Lọmọ ọkọ, ta lọmọ àlè báyìí láàrin Sunday Igboho àti Mufti Ìwó? Ta lọmọ ọkọ, ta lọmọ àlè? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbòho sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé náà rí fídíò ibi tí Ìgbòho ti ń bá wọn Fúlàní nílùú Ìgbòho, tó ti ń bá wọn sọ̀rọ̀, tó ti ń sọ fún wọn pé ẹ̀yin Fúlàní dẹ́ẹ́dẹ́ẹ́ mìíràn ọ̀ aláboyún tẹ́ ẹ gbé, ẹ tètè dá padà. Mo fún yín ní 2 hours ultimatum, 2 hours ultimatum. Kéèyàn sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní yọmọ ènìyàn. Ta lọ́mọ ọkọ báyìí, ta lọ́mọ àlè láàrin Sunday Igboho àti Mufti Ìwó? Ta lọ́mọ ọkọ báyìí, ta lọ́mọ àlè? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní pé ah, subhanallah, ìran Yorùbá, ìran aládé, ìran gidi ní ìran Yorùbá. Ẹ má jẹ́, ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀. Àwọn tá a bá rí pé Ọlọ́run fẹ́ lò láàrin wa, irú ẹ̀sìn tí ìbá máa ṣe, ẹ jẹ́ àsowọ́papọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á gbé ẹ̀sìn sọ́tọ̀. Humanity come first. Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wo, ẹ wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho. Ẹ̀wùn yẹn, wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho láti àná tó fi dèní. Àná ni Ìgbòho ń sọ fún wọn pé tí wọn bá profile, tí wọn bá dá aboyún tí wọ́n jí gbé, wọ́n gbé aláboyún, ẹni tí wọ́n fẹ́ lọ san ransom, tó gbé owó lọ láti lọ san ransom fún wọn, wọ́n dẹ̀ mú wọn pa. Wọ́n gba owó lọ́wọ́ ẹni tó fẹ́ san ransom, wọ́n tó pa ẹni yẹn. Aláboyún yẹn, wọ́n mú sínú ìgbèkùn, wọ́n àfi aláboyún yẹn lẹ̀. Ẹ wo ohun tó wá padà ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho dá sí. Gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé Ìgbòho ẹnu níjà, ẹnu níjà, ẹnu níjà, ẹ̀yin ní ẹ̀bọ̀ tẹ̀ jánu. Ẹnu náà lọ́jà lọ́wọ́ inú igbó lọ? Sẹ́nu náà lọ́jà tó fi rí àwọn aláboyún yẹn gbà, aláboyún tí wọ́n jí gbé? Sẹ́nu náà lọ́jà tí wọ́n fi rí wọn gbà? Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iye yẹn o. Ìgbòho sọ̀rọ̀, àdẹ̀bá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹnu nìgbòho ń jà, ẹnu nìgbòho ń jà, sẹ́nu náà ló tún jà lénìí. Sẹ́nu náà nìgbòho tún jà lénìí. Ẹ̀yin ọ̀tá ìlọsíwájú, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀tá ìlọsíwájú, ẹ̀yin ọ̀tá ìlọsíwájú. Tẹ́ ẹ bá fẹ́ mọ ẹni tó nífẹ̀ẹ́ ìran rẹ̀ àtẹni tí ò nífẹ̀ẹ́ ìran rẹ̀, kì í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán, kì í ṣe Mọ́fútì Ìwò jókòó síbẹ̀ láti ẹjọ́ yìí. Òṣèbò náà kó security jọ, okùn ẹsẹ̀ màálù fẹ́ sáré náà o, màálù fẹ́ sáré, okùn ẹsẹ̀ ni ò jẹ́ kí màálù ọ̀fẹ́ ni ò jẹ́ kó rí eré sá. Ìgbòho ṣetán láti wọnú igbó anywhere, ṣùgbọ́n torí n tó ṣeni lákọ̀ọ́kọ́ kò gbọ́dọ̀ ṣeni lẹ́ẹ̀kejì, òun ló fa olóyè Sunday Ìgbòho tó fi ń withdraw ara rẹ̀. Ṣùgbọ́n nígbà títí ìlú rẹ̀ ṣẹlẹ̀, sí kò wọnú igbó lọ? Títí ìlú Ìgbòho tó ṣẹlẹ̀ yìí lẹ́ẹ̀fì mọ̀ pé ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ omi ni ẹ̀, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé àfi kí wọ́n máa criticize, yàtọ̀ sí Mufti Ìwó tó jẹ́ pé àfi kí wọ́n máa criticize. Ṣé bóun náà kó security personnel jọ, ìjọ wọnú igbó lọ? Mufti Ìwó, ìwọ tó máa sọ pé Sunday Ìgbòho ẹnu níjà, kò yẹ kó sọ ní ìdí kó gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó wọgbó lọ. Igbó lọ́wọ́ lọ nísìnyí o. Ìgbòho ọ̀gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó wọgbó lọ o. Ó wọgbó lọ, ó rí aláboyún yẹn gbà o. Ó wọ inú ogbó yẹn lọ, ó gba àwọn aláboyún yẹn o. Tó jáde tó wá sọ̀rọ̀ wá tó condemn wo, tó jáde wá tó condemn tó lọ ṣe yìí, báwo èèyàn bá ní sọ̀kò fún ẹ? Jáde tí wọ́n condemn tí Ìgbòho lọ ṣe, ọlọ́ọ̀lù Ìgbòho, aláboyún tí wọ́n mú sínú ògbèkùn, aláboyún tí wọ́n mú sínú ìgbèkùn, Sunday Ìgbòho wọnú ogbó lọ, ó dẹ̀ lọ gba aláboyún yẹn sílẹ̀. Látọdún tó ti ń mú àwọn èèyàn ládùúgbò àgbègbè táwa yìí, lágbègbè táwa yìí, ẹ̀ẹ́mẹ́lò lẹ́yìn kó security personnel wọnú igbó lọ? Ṣé bórí mímbà yìí lẹ tí condemn ẹ tó fẹ́ wọgbó? Ìgbòho tó tún fẹ́ wọnú igbó lọ, ṣé bórí mímbà yìí lẹ tí condemn ẹ?
Sunday Igboho irọ́ nípa ìyẹnu níjà, kò lóògùn kankan. Tó bá lòun lóògùn lèrú ẹ̀yìn níwájú irú yín, kò lè hàn bọ́n. So Ìgbòho lóògùn, ẹnu níjà, ṣùgbọ́n Ìgbòho lọ́lọ́nu gbólé, lọ́lọ́nu gbólé ni o lọ́gbà àwọn tí àwọn kidnapper ti jí gbé. Ó ní ó fún, ó pàṣẹ fún wọn ni. Ó ní mo pàṣẹ fún yín, mo fún yín ní 2 hours ultimatum, tẹ́ ẹ bá dá aláboyún tẹ́ ẹ gbé padà, èmi gangan wọnú gbó. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Iyì ọmọnìyàn nìyẹn. Ẹ lọ wo lórí social media, ó wà lórí péjì mi. Gbogbo inú òlú, gbogbo olúgbò, inú wọn ń dùn níṣẹ́ ni wọ́n ń fò fáyọ̀, tí wọ́n ń jó, tí inú wọn ń dùn, wọ́n ń jó, wọ́n ń dùn, wọ́n ń dunnú. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ìgbòho kì í sọ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n ọba tó dá wa ò ní sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́. Ọlọ́run ti dá irinṣẹ́ tí ọmọ rò, ó ti dá sí, ó ti dá sí, ó ti dá sáàrin wa. Irinṣẹ́ tí Ọlọ́run ọba máa nílò, ó ti dá sáàrin wa. Nínú irinṣẹ́ Ọlọ́run làjẹ́ wà. Tó ọba mọ̀, tó rìnrìn ọba pé ìwọ tó sọ pé ṣé Ìgbòho jọlọ́ ni, nínú orin sí Ọlọ́run ó ní àjẹ́ wà. Nínú orin sí Ọlọ́run òun lóṣó wà. Nínú orin sí Ọlọ́run òun lolè wà. Nínú orin sí Ọlọ́run òun nìkà èèyàn wà. Nínú orin sí Ọlọ́run ó ní àwọn tí wọ́n tún máa gbógun ti ìkà èèyàn. Nínú orin sí Ọlọ́run náà wà. Tọ́lọ́run bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ dì pẹ̀lẹ́ nìkan, Ọlọ́run fúnra rẹ̀ kọ́ ni ó sọ̀kalẹ̀ látòkè. Àwọn tó jẹ́ ìkà láàrin yín lọ́lọ́run ràn. Tọ́lọ́run bá tún wá fẹ́ gbà yàn lẹ̀, ẹni tó lágbára ju ìkà yẹn lọ lọ́lọ́run ọba ràn pé kó lọ gbà á lẹ̀. Lọ́jọ́ tí Mọ́fútí sáti kó, ó ti kó security jọ tipẹ́, ó ti ní security tipẹ́. Lẹ́yìn kí wọ́n criticize, ẹ̀ẹ́mélòó ni wọ́n wọnú igbó lọ bá ń jìyàn gbé, jìyàn gbé lọ́tún lọ́sì títí wọn ojú etí ń bí èmi nínú, tí ń dùn mí ni pé why criticizing? Why criticizing? Ẹni tó yẹ kí gbogbo wọn máa ṣàdúrà fún, kọ́lọ̀ wọn ká máa ṣàdúrà kẹ́mẹ̀rẹ̀ ògùn, kọ́lọ̀ máa dáàbò bò òun lolóyè Sunday Igboho. Ó yẹ kí gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá ká máa ṣàdúrà fún arákùnrin yẹn. Àkàndá èèyàn ni. Àkàndá èèyàn ni. Ẹnìkan ò sì ní rí ntọ́ dáa àfi kẹ́ni yẹn náà ò jẹ́ ni dáadáa. Ẹni tí bá máa rí ntọ́ dáa, èèyàn dáadáa ni. Ṣùgbọ́n ẹni tí kì í bá ti rí ntọ́ dáa, olórí ibú, aláburú ẹ̀dá ni irú ẹni bẹ́ẹ̀. Ah, Ìgbòho ẹnu ní ń jà, ẹnu ní ń jà, irọ́ ní ń pa, kò ṣe wọgbó lọ. Kí ló dé tí ń dúró de òfin ìjọba? Kí ló dé tí ń dúró de? So nígbà tí Ìgbòho, nígbà tí wọ́n dánwó èrè wò nílùú rẹ̀, ṣe Ìgbòho ó dúró de òfin ìjọba? Torí pé Ọ̀yọ́ State, ibi tí wọ́n ti gbé àwọn ọmọ gbé, torí pé kì í ṣèlú rẹ̀ ni. Ibi tí kì í bá dẹ̀ ṣèlú èèyàn, èèyàn ò lè tẹ̀ gìràgìrà. Ó dìgbà tí àwọn aráàlú bá pé èèyàn tàbí tíjọba fi àṣẹ sí pé a fẹ́ kó lọ ṣiṣẹ́ ń bẹ̀ nílùú rẹ̀. Nígbà tí wọ́n wọnú ìlú rẹ̀ nísìnyí, ṣe Ìgbòho dúró de òfin ìjọba tó fi wọnú igbó? Ó gba àwọn èèyàn rẹ̀ lẹ̀ àbí ó gba àwọn èèyàn rẹ̀ lẹ̀? Ṣé Ìgbòho gba àwọn èèyàn rẹ̀ lẹ̀ nísìnyí àbí ó gba àwọn èèyàn rẹ̀ lẹ̀? Ẹ jẹ́ kó onídìí ọ̀tẹ̀. Gbogbo ń tá a bá fẹ́ ṣe, látàgífìlàn sábàbálì kalam, látàgífìlàn sábàbálì kalam. Ntọ́ bá jẹ́ sábàbí ọ̀rọ̀, ẹ má jẹ́ á máa gbàgbé. Sábàbí ọ̀rọ̀, ẹ má jẹ́ á máa gbàgbé. Tí Mufti Ìwó ọ̀bá tí kò bá sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìgbòho gbé yẹn, alábòsí ẹ̀dá ni. Mo challenge Mufti Ìwó. Tí ọba ti lè kó gbọ́ta kó sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Ìgbòho gbé yẹn, alábòsí èèyàn ni.
Lè mọ̀nàfíkì salas ntẹ́ fi mọ onímọ̀nàfíkì ẹ̀dá, nǹkan mẹ́ta ni. Isa hadasa kasaba, tó bá sọ̀rọ̀ yọ parọ́. Onímọ̀nàfíkì ẹ̀dá tó bá sọ̀rọ̀ yóò sì kiri ọmọ àparọ́. Wọ́n ìṣe wáàdà tó ní mọ̀nàfíkì ẹ̀dá bá ṣàdéhùn yóò ṣe kíni? Yóò yapa àdéhùn. Wàyíṣà tamánà khana, tẹ onímọ̀nàfíkì ẹ̀dá tẹ ẹ bá tún gbọ́kànlé yóò já ìkulẹ̀ o, ọmọ àjà ìkulẹ̀. Látàgífìlà sábàbàlì kalam, gbogbo ń tá a bá fẹ́ ṣe, ẹ méjì àmọ́ gbàgbé ìdí ọ̀rọ̀. Kí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí? Kí ni tó pilẹ̀ ọ̀rọ̀ yìí? Ìgbòho sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò gbàgbé ọ̀rọ̀. Ó ní mo fún yín ní 2 hours ultimatum, tẹ́ ẹ̀ bá dá aláboyún yẹn padà, á jọ wọ ṣòkòtò kan náà, èmi gẹ́gẹ́ wọnú igbó yẹn lọ. Afẹ́gbọ́n tí Mufti Ìwò fẹ́ sọ lórí ẹ̀. Ṣé bí Mufti sọ pé Ìgbòho ń janu ni, Ìgbòho ń janu ni, kò ní nǹkan kan, kò ló àgbà Ìgbòho lóògùn, ṣùgbọ́n wọnú igbó lọ, ọ lọ rescue aláboyún tán jí gbé. Ẹ̀yin tẹ́ lẹ́ lóògùn, tẹ́ lẹ́ ní àyà tẹ́ lè kà nínú igbó, kí ló ní tẹ́ lọ rescue àwọn tí wọ́n ti ń jí gbé? Ẹ̀yin tẹ́ lẹ́ ẹni tẹ́ lè kà, ẹni tẹ́ lè kà, tó lóògùn bá wọnú igbó yóò lo oògùn láti ja ogun. Tá a bá lọ wọnú igbó kó náà ka tírà àbí Kúránì. Ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ́ ẹ lè kà nínú Kúránì tẹ́ ẹ fi ṣẹ́gun, kí ló dé tẹ̀yìn ọ̀wọ́gbó lọ? Ìgbòho wọgbó lọ pẹ̀lú bó ṣe jẹ́ kèfèrí l'Ìgbòho, àbí kèfèrí lẹ́ ń pè é. Mufti Ìwó ẹni Sunday Igboho kèfèrí ni, ó fẹ́ gbógun ti Islam, ó fẹ́ gbógun tẹ̀sìn ni. Ṣé ọmọ ìyá rẹ̀ lẹ́ńtọ́ lọ gbà lẹ́nu gbó? Torí ọmọ ìlú ni o, kò fẹ́ kí ìlú rẹ̀ ó bàjẹ́ ni o. Bí o ṣe fẹ́ kí ìlú rẹ̀ ó bàjẹ́ yẹn ni o ṣe fẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Tí Mufti Ìwó ọba sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yìí, tí Mufti Ìwó ọba sọ̀rọ̀ lórí ẹ̀, alábòsí ńlá ni. Alábòsí Mufti Ìwó, gbogbo ẹ̀yin tẹ́ ń pe Sunday Igboho ní ẹnu níjà, ẹnu níjà, tí gbogbo yín ọba sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó gbé, alábòsí ni, ẹ̀ sì ní látúbọ̀tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹnu níjà, ẹnu níjà, ṣé ẹnu sọ ọwọ́ ń janu báyìí àbí ọ̀jánu? Sẹ́nu níjà báyìí, sẹ́nu ní Ìgbòho ń jà báyìí, sẹ́nu níjà báyìí. Tẹ́ bá ń gbọ́ tọ́kàndù, ọ sọ bẹ́ẹ̀, ó sì sí bẹ́ẹ̀. Inú mi dùn gan o, inú mi dùn gan, inú mi dùn gan. Tá a bá lè rí irú Ìgbòho bí èèyàn, tá a bá lè rí èèyàn méjì bí irú rẹ̀ ṣe nílẹ̀ Yorùbá tí ó sọ̀rọ̀ tí ó ṣe bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ó dáa. Tá a tún sá, tá a sì tún rí àwọn tí ò ní máa fẹnu wa rọ́ọ̀fù, máa fi ẹnu wọn condemn ní táwọn kan fẹ́ ṣe, tí Ìgbòho ọ̀bà jẹ́ ẹni tó ní akin ọkàn ni, tó ní akin ọkàn tí òun táwọn èèyàn ń sọ, ìrẹ̀wẹ̀sì ó ti bá a. Torí pé àwọn amúṣẹ́sù, àwọn tí àwọn amóore súnẹ́sẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn amóore súnẹ́sẹ̀, amóore súnẹ́sẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ pé wọ́n nìkan ṣe o, wọ́n ní tán fẹ́ ọ̀fà ọmọ ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọ́n ṣe tán, wọ́n ṣe tán láti condemn tí Ẹni tó fẹ́, ẹni tó ṣetán láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, wọ́n ṣetán láti condemn tó fẹ́ ṣe. Irú ẹ̀ ní Mufti Ìwó. Wọn à ní tó fẹ́ ṣe, ṣùgbọ́n ẹni tó tún fẹ́ ṣiṣẹ́, wọn à ní jẹ́ ó ṣiṣẹ́. Wọn à ní tán lè ọ́fà wa. Ẹni tó tún wá lákìtìyàn, tó nígbìyànjú kíyàwó má jẹ̀ràn mi, wọn á tún wá máa fẹnu ẹnu kùn ún. Tó bá jẹ́ pé ẹni tí nǹkan tètè máa ń sú ni, ọ máa kó lórí ẹ̀ pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, family mi kọ́ ní kú ní nǹkan fẹ́ ṣe. Ẹ jẹ́ á kúrò nídìí àbòsí, ẹ má sọ̀tẹ̀ mọ́. Ọ̀tẹ̀ máa tẹ̀yàn rí ní máa ba tẹ̀yàn jẹ́ ni. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, Ìgbòho lágbára, kò ní nǹkan kan, kò ní. Ìgbòho lágbára lóòótọ́, Ọlọ́run la lágbára, ṣùgbọ́n wọnú igbó lọ lọ rescue èèyàn. Ẹ̀yin náà wọ gbó lọ, ẹ lọ rescue àwọn tí ń bẹnu igbó. Èèyàn ní òun ò ní nǹkan, òun ò ní ìdí nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ ìjọba. Kankan fóun láṣẹ, kan fóun, kankan fún ní go ahead pé àwọn fún ọ láṣẹ, wọnú igbó lọ, òun ò gbà nǹkan kan lọ́wọ́ yín, ẹ fóun láṣẹ. Ẹ̀yin kan dẹ̀ bọ́ ta, ẹ sì tún bẹnu àbùkù lù. Ah ah, ọ̀tá fún yín o, ọbọ̀ fún yín, ọ̀tá fún yín o. Mo fẹ́ fi fídíò yẹn hàn ni o.
Ojú ẹkùn pọ́n, irú ẹkùn lé o. Sunday Igbòho faraya lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjínigbé kan tí ó wáyé nílùú Ìgbòho, ìlú abínibí rẹ̀, ló bá fún àwọn ajínigbé ní wákàtí 2 láti dá àwọn tí wọ́n jí gbé padà. Gbajúgbajà akọni ajàfẹ́tọ̀ọ́ Yorùbá ní Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló faraya gbarata sọ̀rọ̀ sókè nínú fọ́nrán fídíò kan tí ó hàn dé lórí ìtàkùn ayélujára, níbi tí ó ti dojúkọ àwọn èèyàn kan tó ń sọ fún wọn pé ṣé ẹ̀rù òun ò bà wọ́n ni, tàbí wọn ò gbọ́ nípa òun tí wọ́n fi wá ṣèkọlù, jí èèyàn gbé, ṣekú pa èèyàn nínú ìlú òun. Ìgbòho ní ẹyẹ méjì kì í jẹ́ àṣà, òun ni Sunday Ìgbòho tí wọn ò bá mọ̀, òun sì ń sojú gbogbo ọmọ Ìgbòho, ọmọ Yorùbá pátápátá. Ṣé tí èèyàn ò bá mọ erin, ó ṣàyẹ kí ó máa gbóhùn erin. Ìgbòho ní àwọn èèyàn náà máa láyà o nínú ìlú òun, wọ́n jí aláboyún gbé, wọ́n sì béèrè fún owó ìdóòlẹ̀mí rẹ̀. Ẹni tí ó sì gbowó náà lọ, wọ́n pa á. Lẹ́yìn tí ó gbowó fún wọn tán, wọ́n sì tún pa aláboyún náà. Ó ní ẹ̀yin èèyàn yìí, ẹ ò sì bẹ̀rù Ọlọ́run, àwọn ẹni ẹlẹ́ni tí ẹ̀yin náà sì ní àwọn ọmọ tìyín. Ó dojú ọ̀rọ̀ kọ àwọn èèyàn ọ̀hún tí wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní ní ìlú náà. Ó ní ìwádìí tí àwọn ṣe fi hàn pé ọwọ́ àwọn èèyàn náà wà nínú ìkọlù náà. Ó ní látijọ́ tí wọ́n ti ń jí èèyàn gbé nílùú Ìgbòho, wọn ò jí àwọn èèyàn tí wọ́n gbé lẹ́yìn àwọn èèyàn àwọn tí àwọn jẹ́ Yorùbá. Ó ní ìwádìí nípa ojú òpó ìpè nọ́mbà tí àwọn ajínigbé náà fi ń pè sọ ibi tí wọ́n wà nílùú Bónì nílé baálẹ̀ ìlú náà. Ìgbòho wá ní òun fún àwọn èèyàn náà ní wákàtí 2 péré kí wọ́n lọ fi gbé àwọn èèyàn ọmọ àti ìyá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jí gbé tí ó wà lákàtà wọn wá. Ó ní àwọn olówó ìdóòlà kankan tí àwọn ò san fún wọn, àwọn èèyàn wọn náà ní kí wọn ó jọ lọ máa sanwó fún ara wọn. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ò rí òun wò bí ìran. Ó ní òun ò wọnú wọn, òun ò kọlù wọn, bá wọn jà. Bákan náà ló kìlọ̀ fún ẹni tí í ṣe DPO iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà nílùú náà pé kí ó má torí owó gbè lẹ́yìn àwọn ọ̀daràn tí wọ́n fẹ́ bàlú Ìgbòho jẹ́. Ó ní kí òun náà pẹ̀lú sọ́ra rẹ̀. Ó ní ìjọba ní mú òun lọ́wọ́ sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, wọn ìbá gbóòórùn ara wọn. Ìgbòho nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ náà pé òun fún àwọn èèyàn ọ̀hún ní wákàtí 2.
2 hours.
Ó ní òun sì wà nínú ìlú fún wákàtí 2 náà, òun ń retí wọn. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ Yorùbá náà, Sunday Ìgbòho, Ló ti rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti gba òun àti ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe ìdásílẹ̀ rẹ̀ fún ààbò ilẹ̀ Yorùbá láti wọnú igbó ọba lé àwọn ajínigbé agbébọn tí wọ́n sọ ibẹ̀ dílé jáde. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn kan tí ó jáde láìpẹ́ ni pé ìjọba ti fi òǹtẹ̀ lu ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn náà, tí Sunday Ìgbòho pẹ̀lú náà sì jáde sọ̀rọ̀ nínú fọ́nrán fídíò kan tí ó ṣẹ̀ṣẹ̀ sọ pé lóòótọ́ ni pé wọ́n ti fi àṣẹ sí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn, àmọ́ àwọn ìgbésẹ̀ kan ṣì ń lọ lábẹ́nú. Ó wáá rọ àwọn èèyàn tí wọ́n bá jẹ́ alágbára, tí wọ́n jẹ́ akíkanjú bíi ti òun, láti darapọ̀ fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú òun, káwọn jọ ṣiṣẹ́ pọ̀ lábẹ́ ìdarí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìlú ẹkùn náà. Olórí Olúwaṣìǹdárayọ̀ nínú ayé tèmi.
Ah, ọmọ ọkọ ni Ìgbòho. Àwọn tí ń tako Ìgbòho lọ máa lè. Ẹ wo bí tí Ìgbòho ti lọ gbà, tó ti lọ gbà wọn. Àwọn tí ń tako Ìgbòho, ọmọ àlè ni wọ́n. Ẹ wo, inú mi dùn púpọ̀, wàláì, inú mi dùn púpọ̀. Ẹ̀mí Sunday Ìgbòho gùn o. Sunday Ìgbòho, ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ̀mí rẹ̀ ó gùn. Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ò ní kánjú kú, ò ní kánjú kú. Iṣẹ́ tọ́lọ́run ẹ ló ń jẹ́, wàá jẹ́ iṣẹ́ náà, wàá jẹ́ lájẹyè, wàá jẹ́ iṣẹ́ náà, wàá jẹ́ lájẹ́là, wàá jẹ́ lájẹyè, wàá dẹ̀ ṣàṣeyọrí lórí iṣẹ́ náà. Ò ní fọjọ́ lọ́jọ́ lọ o, ò ní fọjọ́ lọ́jọ́ lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹnu ní Sunday Igboho ń jà, ojú tì yín àbí àbójú òtì sẹ́nu ní Sunday Igboho ń jà báyìí. Ẹ lọ kú òun di ọ̀tẹ̀, ẹ kú òní di ọ̀tẹ̀. Sẹ́nu ní Igboho ń jà báyìí. Wọ́n fún tí ìwò tó o bá sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alábòsí ni ẹ. Tó tí Mufti Ìwó ọba ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alábòsí ni. I challenge you, ìwọ Mufti Ìwó yẹn. Ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yìí, ọmọ ọkọ wo ló gbérú ẹ̀? Ọmọ ọkọ ló gbérú ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń ta ko Sunday Igboho, ọmọ àlè nìyín, ọmọ àlè, ọmọ àlè. Ẹ ní nǹkan kan ṣe, ẹni tó tún fẹ́ ṣiṣẹ́, ẹ tó ń discourage ẹ. Ọmọ àlè nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu àbùkù kan Sunday Igboho, ọmọ àlè nìyín. Kí ló béèrè lọ́wọ́ yín? Kí ni Ìgbòho béèrè lọ́wọ́ Mufti Ìwó? Kí ni béèrè lọ́wọ́ ẹ̀? Ọmọ ogun ló béèrè lọ́wọ́ rẹ̀ ni àbọ̀wọ́ ló béèrè lọ́wọ́ ẹ̀? Ipa wo ni Mufti Ìwó yẹn gẹ́ ń kó nílẹ̀ Yorùbá? Ipa wo ni ń kó nílẹ̀ Yorùbá? Kí ni ipa tó ń kó nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá a ti wà lórí gunpowder. Ìlú tí ó bá ti sí security, gbogbo ohun tẹ́ ẹ bá gbé kalẹ̀ nínú ìlú yẹn, òfo ni. Òfo ni. Nígbà ó ti lọ ló ti lọ rescue aláboyún àtọmọ rẹ̀ yẹn o. Ìgbòho ti lọ, ó lọ, ó wọnú igbó yẹn. Kì í ṣe wọ́n ní o, wọ́n tún ṣe fídíò, wọ́n wọnú inú Old Ọ̀yọ́, Old Ọ̀yọ́ park yẹn, inú igbó Old Ọ̀yọ́ yẹn, inú igbó ìjọba yẹn. Ẹ wo, tí n bá ń lọ sọ́nà Ìgbẹ́tì, èèyàn máa rìnrìn bí ìrìn bóyá bí 2 hours, 2 to 3 hours láàrin inú igbó yẹn, 2 to 3 hours pẹ̀lú eré burúkú ni o. Tí n bá fẹ́ kọjá ibẹ̀, mọ́ máa sá burúkú eré pé ìwọ fònà okun ni. Tí n bá fẹ́ kọjá nínú igbó yẹn, mo máa ń gbẹ́sẹ̀ lé iná ni, torí inú igbó yẹn máa ń dá ni, àwọn ọ̀bọ máa kọjá lọ kọjá bọ̀ ni.
Kò sígbà tí mo lè fẹ́ kọjá inú igbó yẹn, mo máa ń gbẹ́sẹ̀ lé iná ni pé inú igbó yìí, tán bá mú yàn bẹ́ẹ̀ tí wọ́n á fi kùn yàn wẹ́lẹ́wẹ́lẹ́, ẹnìkankan ò ní béèrè ẹ ní rẹ́nì kankan. Ìgbòho ń jánu ni, Ìgbòho ń jánu ni. Ìgbòho mà lọ́nu igbó yẹn pẹ̀lú àwọn entourage ẹ̀, pẹ̀lú àwọn security, ọmọ wọnú igbó yẹn. Kọ̀ọ̀rẹ́ yẹn lọ o, olólìdí o, ọwọ́nú igbó yẹn o. Ẹni tẹ́ ẹ ní ń jánu nìyẹn o. Ẹni tẹ́ ẹ sọ pé ń jánu nìyẹn o, lọ́wọ́ ní igbó lọ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn tẹ́ ẹ ní Sunday Igboho ẹnu ní ń jà, kò ní yẹ yín, ẹ̀yin séèyàn dáadáa, alábòsí ni yín. Alábòsí ni yín. Ẹ kàn fẹ́ máa kó mi ẹran dàlẹ́ eku. Ẹ fẹ́ sọlẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di, ẹ fẹ́ ta ìran Yorùbá fún ọmọ Fúlàní. Àwọn Fúlàní wọ́n ní tẹ́rítìrì títí wọn, á bá wọn dùn ún. Ṣùgbọ́n tẹ́rítìrì títí wa láàyè títí wa, tá a dẹ̀ nìkẹ́ni kólókó ọmọ lóko, kólódò ọmọ lódò, àníkíran Fúlàní ọmọ ṣe títí wọn. Ìran Yíbò wọ́n ní tẹ́rítìrì títí wọn. Ìran Haúsá wọ́n ní títí wọn. Ìran Yorùbá a ní títí wa. Ṣé ìyẹn a máa gbélé ẹni kó fọrùn rọ ni? Tá a bá jẹ́ mùsùlùmí, so a máa bá ara ẹni tán káfa ní tán ya ni. Tá a bá jẹ́ mùsùlùmí, táwọn tá a pè láwọn ọmọ ìyá wa kan tí wọ́n ń da ẹ̀sìn rú, tí wọ́n ń fi ẹ̀sìn jíyàn gbé, ṣe a gbọ́dọ̀ support wọn ni? Àwọn abáàdì tó nípa jẹ́ mùsùlùmí káwá máa gbè lẹ́yìn wọn. Olórí ibú èèyàn ni yóò máa gbè lẹ́yìn, olórí ibú ẹ̀dá ni yóò máa gbè lẹ́yìn ẹ̀, nítorí pé mùsùlùmí ni lóòótọ́, ṣùgbọ́n olórí ṣùgbọ́n ń jìyàn gbé. Olórí ibú èèyàn ni yóò máa gbè lẹ́yìn irú wọn. Olórí ibú èèyàn lọ máa rí pé èèyàn kan aláìdáni, ẹni ibi ni, ṣùgbọ́n torí pé jẹ́ mùsùlùmí, ọ̀dẹ̀ tún sọ́pọ̀tì ẹ̀ torí pé jẹ́ mùsùlùmí. Olórí ibú nirú ẹni bẹ́ẹ̀. Èèyàn kò ní jẹ́ mùsùlùmí kó máa fi Ìsìláàmù kó máa fi bá tèèyàn jẹ́. Ẹni ó bá ti ń fi Ìsìláàmù bá tèèyàn jẹ́, gbogbo ẹni tó bá ti sọ́pọ̀tì irú ẹni bẹ́ẹ̀, olórí ibú ẹ̀dá ni láyé àti níwájú Ọlọ́run. Tí ẹlẹ́bọ tó bá gbégbé sí àlàáfíà, tó gbégbé sí ẹ̀tọ́ dáa nílẹ̀ Yorùbá yìí, èmi ò support ẹ̀, èmi ò support ẹ̀. Tí ẹlẹ́bọ bá ń gbé ìgbésẹ̀ tó dáa, tẹ́lẹ́bọ ń gbé ìgbésẹ̀ tí ó ṣe mí láǹfààní, tí ó ṣe gbogbo èèyàn láǹfààní, èmi ò support ẹ̀ o. Mẹ̀mí o, èmi Abdulhakeem Àmọ̀fẹ́ Ọlọ́dọ́gba o, màá support gbogbo ẹlẹ́bọ tó bá ti gbé ìgbésẹ̀ tó dáa, màá support ẹ̀. Tí mùsùlùmí bá gbé ìgbésẹ̀ tí ò dáa, mi ní support ẹ̀. Bọ́ jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, tó o bá ti gbé ìgbésẹ̀ tí ò dáa, torí pé Ìsìláàmù kò kọ́ wa láti bà tèèyàn jẹ́, kò kọ́ wa láti da te láti ba yéèyàn, láti da yéèyàn rú, kò kọ́ wa láti tàjẹ̀ èèyàn sílẹ̀, kò kọ́ wa láti máa pa yàn. Báwo ló ṣe máa bà tèèyàn jẹ́ tó máa fara ní àwọn èèyàn? Wà wá nítorí pé o jẹ́ mùsùlùmí, wà wá expect kí n support yẹ. I will never support you. Ètò orí o pè mí, tá a bá déwájú Ọlọ́run, àjọ lọ máa rò. Tá a bá déwájú Ọlọ́run, àjọ lọ máa rò. Ìgbòho tá à ń pè lẹ́lẹ́bọ yẹn, ntọ́ lọ ṣe lénìí, so ó deserve ká support irú ẹni bẹ́ẹ̀ àbí ká má support yẹ? Kọ́ àyè tó rí pé Ìgbòho ẹlẹ́bọ ni. Ṣé ntọ́ lọ ṣe lénìí, mùsùlùmí mélòó lọ́wọ́ ló gbé lọ? Ṣé a máa bára onítan? Ṣé a máa bára ẹni tán ká fa ní nítan ya ni? Torí pé àwa bára wa tán, ká wá ba yá ara wa jẹ́, torí pé àjọ jẹ́ mùsùlùmí, káwọn kan wá máa ṣe rándanrandan, ká máa ṣàbúrú, ká sì tún Tó máa support wọn náà pé ọmọ ìyá wa ní àwọn nàjẹ̀kíyà ó jẹ wá. Ọ̀rọ̀ randanrandan, ọ̀rọ̀ randanrandan. Ta ló máa lè báyìí láàrin àwọn tí wọ́n ta kò Ìgbòho àti Ìgbòho? Àwọn tí ń ta kò Ìgbòho ló máa lè. Ìgbòho gẹ́gẹ́ lọ́mọ ọkọlẹ̀ Yorùbá. Sunday Igboho, carry on, carry on. Gbogbo ayé ń ṣàdúrà fún ọ, o sì ní ṣubú, ò ní jábọ́ láéláé.